Láti inú chọ́ọ̀chì Òkèlè nínú o, àti Kírísítẹ́nì àti Muslim, ẹ ti rí ẹ̀rí kan, ẹ ráwọn ará inú chọ́ọ̀chì, ẹ̀rí kan, àwọn Kírísítẹ́nì wọ́n ń juwọ́ o, ẹ ti rí Kírísítẹ́nì ní juwọ́ o, ẹ ti rí pé àní búrọ́ nǹkan kan l'Ógbómọ̀ṣọ́. Àwọn Kírísítẹ́nì ti jọ́ ẹ̀ wá o. Àwọn Kírísítẹ́nì ti jọ́ ẹ̀ wá. Àwọn Kírísítẹ́nì ti jọ́ ẹ̀ wá. Àjọ ń lọ ní o, ẹ ti rí báwọn.